Rosy o, lórúkọ Jésù tí àgbó ojúlé.
Ó máa rosy, ó máa rosy, lórúkọ Jésù tí a gbójúlé. Lórúkọ Jésù tí a gbójúlé o.
Yes, the time is here. The stage is set. God is ready to rosify your life. Ó máa rosy. Ó dẹ̀ ti rosy. Be expectant.
Ó ti rosy o, ó ti rosy o, lórúkọ Jésù tí àgbó ojúlé.
Ó ti rosy, ó ti rosy, lórúkọ Jésù tí a gbójúlé. Lórúkọ Jésù tí a gbójúlé o.
Jésù yìí awesome, Jésù yìí awesome, ó dẹ̀ ti rosy, oró oró ó rosy.
Jésù yìí awesome, Jésù yìí awesome, ó dẹ̀ ti rosy, oró oró ó rosy, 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 oró oró ó rosy, rosy, rosy.
Ó máa rosy o, fọkàn balẹ̀ o, ó máa rosy o, lórúkọ Jésù tí àgbó ojúlé.
Ó máa rosy, ó máa rosy, lórúkọ Jésù tí a gbójúlé. Lórúkọ Jésù tí a gbójúlé o.
Ó ti rosy o, máa ṣọpẹ́ lọ, lórúkọ Jésù tí àgbó ojúlé.
Ó ti rosy, ó ti rosy, lórúkọ Jésù tí a gbójúlé. Lórúkọ Jésù tí a gbójúlé o.
Hi guys, I am an epatuated, synchronized, awesomic, rosified Cliff Wilson.
Synchronizing Baba Steve.
I'm Oluwafemi Omotunde.
It's your boy Olamilekan.
It's your boy Abe. Omar Rosie, the hope of future success.
Don't worry, be happy, keep doing it because very soon.
Ìyanu máa ṣẹlẹ̀, ẹ má give up.
Omar Rosie.
Omar Rosie.
Omar Rosie.
Ó ti Rosie.
Oh, God has made you great. You serve a great God who has made you great. Just lift up your hands.